Bí kò ní igi, òjò pọ̀kẹ́ bí kò yẹ̀gẹ̀rẹ̀, ìbàrẹ̀ o, ọba tẹ́tẹ̀rẹ̀ kárí ayé o. Ọba tó mú ni, ọba tó kàní, ọba tó jí ni, múnimúni lánilání, onílé kayakayo, alábẹ́nu àṣàṣì, alálùkẹ́ torí ìta ni mo ti ṣe yìí náà, ebi nítorí màmá mi ni, Olúyẹmísí Victoria, olóríire, adáralẹ́wà, abiyamọ tòótọ́ ní mò ń kì í fún. Èyí fúnjọ́ wo ni wọ́n mọ̀ kì í ní tèmi. Ìránṣẹ́ Ọlọ́run aláàyè. Abiyamọ lọ́jọ́ ògúnlẹ̀. Abiyamọ lọ́jọ́ gbogbo. Alálùkẹ́ ọmọ kò ní Yẹ́mi sí mi. Victoria, Àjọkẹ́ tó gbajúmọ̀ akíkanjú ni. Gbogbo ọmọ rẹ lọ́rọ̀ mi dé gbàgede. Wọ́n ní wọ́n mọ̀ kẹ́yà mi. Abiyamọ tó wọ́tọ́. Abiyamọ lọ́jọ́ títa ríro. Ọjọ́ mímu, ọjọ́ àìrímu. Ọjọ́ jíjẹ, ọjọ́ àìríjẹ. Wọ́n lọ́jọ́ kẹ́rẹ́pẹ́ bí sùn lọ́kọ̀. Wọ́n lẹ́yìn tí ó ṣe bí Àjọkẹ́ sọ wọ́n lóde. Àjọkẹ́ kì í ṣe jìyà nítorí ọmọ. Wọ́n lóun tasọ nítorí ọmọ. Wọ́n lọ́jọ́ tó jẹun nítorí ọmọ. Ọjọ́ òpè bí sùn nítorí ọmọ. Alájọkẹ́ Victoria ọmọ bàbá Sẹ̀rùbà wọ́n ní mò ń kí wọn. Ọmọ Ajíbádé o, wọn náà ní gbẹ́nu kọ́ ló kó wòran. Ọmọ wọn ní kì í máa bọ̀ bí ọmọ onílẹ̀ òbí. Ọmọ onígbà kan lọ́wọ́ ọmọ onígbà àtàrẹ. Ọmọ òwò sẹ́rẹ̀ rẹ̀ pínlẹ̀ ní sáà yọ̀sìn. Mo ní ìpínlẹ̀ àgùn bẹ́ẹ̀ ni yóò pàpà lérí. Ọmọ Sùjì náà, bọ́mú bọ́mú nínú ilé bàbá tó bí ẹ lọ́mọ. Ìrẹ̀lẹ̀ ní kókó nísà. Ìrẹ̀lẹ̀ ti mú kí irun dùn gbẹ́gbẹ́. Àjọkẹ́ o, mo nílẹ̀ láti mú kí irun dùn òkun. Ìrẹ̀lẹ̀ ti mú kí irun dùn ọ̀sà. Mo nílẹ̀ láti mú kí irun dùn gbẹ́gbẹ́. Ọmọ ìyá ló ṣe tán lọ́wọ́lẹ̀ nílé ra. Ọba lùfọ̀ ló wọlé lẹ́rìn. Ìrẹ̀lẹ̀ ló ṣe tán lọ́wọ́lẹ̀ ní kí irun àgùn bẹ́ ọmọ nílẹ̀ òbí. Ọmọ ẹrú kan kì í dèrè. Ìwòfà bàbá yóò gbọ́dọ̀ dòdòkòrò. Ìpínlẹ̀ àgùn bẹ́ẹ̀ ti bàbá lérí nínú ilé bàbá tó bí ọlọ́mọ ni. Aládùn kẹta ni mò ń kiri. Ẹbí nítorí màmá mi, Olúyẹmísí o, ọmọ kí bá mu sí ìlágbẹ́ ní kírun nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Ta ló sọ pé kò bẹ́ òun lódò? Ta la fún? Ta ló ní tòkí? Omi títa yàtọ̀ mọ́ fún ọmọ nínú ilé bàbá rẹ ni. Olúmọdé òròlú ọmọ kẹta pẹ̀ ọmọ kẹta bá nílé Olúfọ́n. Ọmọ ògbógbó Yorùbá rúbọ ọmọ agúnyẹ́ tó gbogbo wa kò. Mo ní ọmọ gbọ́, ọmọ òtòkúta kóró yín pín ní. Ọ̀tẹ́ gbogbo ọ̀nà sómi sùúrù láwẹ̀. Ẹbí nínú ilé àwọn bàbá bàbá tó bí ọlọ́mọ ni. Nínú ilé bàbá rẹ ni mo wà tí mo ti lọ. Àjọkẹ́ o! Ọmọ Olúfọ́n adé, Olúfọ́n kẹ́hìn àgbàrò nílé Olúfọ́n. Ẹ̀yin ọmọ Olúfọ́n náà mú.
Orí ló bá ẹ ṣe. Ìbà máa ń ṣènìyàn o.
Ọmọ ẹni lọ́la, ọmọ ẹni lọ́la ẹni. Àjọkẹ́ yìí ṣe jìyà lórí ọmọ dandan ní kọjọ́rọ̀ ọmọ. Victoria Olúyẹmísí ní mò ń kì yẹn. Gbogbo ọmọ rẹ lọ́mọ rírì rẹ. Àwọn ọmọ ní káwọn kọ́ ní òun. Àjọkẹ́ Victoria, wọ́n ní kò sí ìtọ́lẹ̀ tó ṣe fáwọn. Wọ́n ní káwọn ra mọ́tò ẹgbẹ̀fà. Wọ́n ní kò sí ìtọ́lẹ̀ tàjọkẹ́ ṣe lórí ọmọ. Kàtà sọ, kò jí ṣe jìyà lórí ọmọ.
Gẹ́gẹ́ bí ẹni fìlà ní ilé mọ́ ọ lọ́wọ́. Aládùúgbò mi ò lẹ́kì ẹ̀gbàjẹ̀ta kí n mọ́ lóbi mọ́mọ́. Tọkúnra tó lóun fẹ́ gbòmí nílé àwọn ọkọ rẹ̀ mo ní wọ́n lọ́mọ òun tí gbà tí gbà gbà ní Ìjẹ̀ṣà lórí ọmọ onílẹ̀ òbí. Àwọn olóbì kan wọ́n wọ́n bí wọ́n. Ọmọ olóbì kan wọ́n wọ́n bí wọ́n. Obì tó bá fẹ́ tẹ̀lé wọ sápò ẹni yìí tí ó bá fẹ́ tẹ̀lé wọ sínú gbé ẹranko kúrú lọ́kì ìgbẹ́. Mo ní dẹ̀dẹ̀dẹ̀ lóbi rọ̀ lókì ìjẹ̀bù. Tẹ̀mí bọ́lá òwúrọ̀ mọ́ lóbi ṣe tó múra tó máa rìn lọ nínú ilé àwọn ọkọ rẹ̀ ni Olúyẹmísí. Àjọkẹ́ ló gbajúmọ̀ lóbìnrin, ó dára púpọ̀ ó jọ mí lójú. Ìjẹ̀ṣà ló dé bẹ́ẹ̀ ọmọ òkòkun rẹ̀ à.
Ìjẹ̀ṣà rèé ọmọ Ọbọ̀kún.
Ìjẹ̀ṣà ló dé bẹ́ẹ̀ ọmọ òkòkun rẹ̀ à.
Ìjẹ̀ṣà rèé ọmọ Ọbọ̀kún.
Ẹ̀rọ sọ̀rọ̀ àmọ̀ gẹ̀gẹ̀ sí níjẹ̀ṣà ẹ̀jẹ̀ ká jẹ́ o.
Ìjẹ̀ṣà rèé ọmọ Ọbọ̀kún.
Ìjẹ̀ṣà dúdú lẹ̀kọ́ pupa làbúrò orí adíjẹ̀ṣà funfun.
Ìjẹ̀ṣà rèé ọmọ Ọbọ̀kún.
Ẹ̀jìnì olúwa ṣèyí mọ̀ mọ́ ní gbàgede ọmọdé tó kún lẹ́yìn bá mọ́wọ́ bàbá rẹ̀. Olùsọ́kọ́lá wọlé o, ẹ̀jìnì Gbẹ̀ngà, Olúwa fún mi láyà Àdùkẹ́. Aláṣẹ àtolùdarí Àdùkẹ́ Cuisine lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Àdùkẹ́ tẹ́ẹ̀rí yẹn gbajúmọ̀ lóbìnrin. Àbúrúyẹjọ́ arẹwà lóbìnrin. Olúwakẹ́mi. Ẹ wá sanwó orí ìyá àwọn bàbá tó bí yín lọ́mọ gbogbo ọmọ yẹn tuntun bí ọmọ lẹ́wọ́ bí. Tẹ́lifọ̀ lọ́wọ́ ọmọ olóbì fún òkú gbogbo yín kò kí. Ẹ bá nà ọmọ òkun, ẹni bá nà ọmọ òkun, ìyá kì í yàwó ẹsẹ̀ kì í yàwó dé.
Ẹ má lọ mọ Ọbọ̀kún, ẹni bá lọ mọ Ọbọ̀kún, ìyá kì í yàwó lù, ẹsẹ̀ kì í yàwó dé.
Ọ̀kẹ́ Ìjẹ̀ṣà ló dé bẹ́ẹ̀ ọmọ òkun rẹ̀ à.
Ìjẹ̀ṣà rèé ọmọ Ọbọ̀kún.
Ìjẹ̀ṣà ló dé Bẹ́ẹ̀